Adúpẹ́ fún Ọlọ́run ọba. Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, yóò sì máa bẹ lópingbà tí ó ní káwa náà máa bẹ. Abẹ́ àrọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlà àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbìnà alùkìyàmọ̀. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó fi oṣù Ramadan, ó fi kẹ́ ìjọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, oṣù alálùbáríkà, oṣù àwẹ̀, oṣù ká máa kírun ní gbogbo wa, pàápàá jùlọ ìrun òru tá ń pè ní tahajjud àti ìrun ásámú, oṣù tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tó ní ká máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sàárà sàárà fáwọn tó ò ní, oṣù tí ayẹ ká máa ṣe ìfọ̀mọ́ fún Ọlọ́run ọba ní oríṣiríṣi, oṣù àforíjìn, oṣù ká máa ta ara ní ọrẹ, oṣù tí ó yẹ kí àwọn mùsùlùmí kí a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrònú ìpè ní ìjọ kan bẹ̀ tí ò ní sí mọ́. Oṣù ńlá, oṣù tí Ọlọ́run ṣe àwẹ̀ rẹ̀ ní ọ̀kan ní òpó márààrún ẹ̀sìn Islam. Ọlọ́run wá fi oṣù náà kẹ́ wa, ó wá ń tún fún wa ní ìró nínú Al-Kùránì mímọ́ ìpè ní ẹni báwo ṣe nínú yín tó bá ilé gba àwẹ̀ tá a ṣe lọ́rùn àyàn fún yín nínú oṣù yìí, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga yóò ṣe àlékún ọ̀pọ̀lọpọ̀ ìmánì rẹ̀, yóò fún ní ìpáyà Ọlọ́run èyí tá ń pè ní àtẹ́kùwà. Oṣù yìí àwọn èrò tó pọ̀ ó wá lórí ahọ́n ànábì Muhammad sọlá sọ pé ní dáadáa tá ń bá ń ṣe nínú rẹ̀, oore tí Ọlọ́run kọ fún òní ló ń kà nínú oṣù yìí. Ẹ̀yin mùsùlùmí, ó yẹ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́, ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run ọba wípé ní ó fún wa ní oṣù yìí, oṣù Ramadan. Inú oṣù yìí náà ni àwọn àdísì wáyé tó pọ̀. Àdísù Sahal bin Sa'id, òjíṣẹ́ ńlá Muhammad sọ́lá sọ pé ní àbáwọlé kan bẹ, èyí tá ń pè ńlẹ̀kùn àbáwọlé ń bẹ, báàb tó jẹ́ pé ní lọ́jọ́ ògbé ní alùkìyàmà, Ọlọ́run bá pa màláíkà láṣẹ pé ní ẹ máa pọ́ ọkọ̀ wọn tí wọ́n gbààwẹ̀, ẹ máa pọ́ ọkọ̀ wọn tí wọ́n máa wọlé. Gbogbo ẹni tí wọ́n bá ti pọ́ ọkọ̀ rẹ̀, lágbájá ọmọ lágbájá, lágbájá ọmọ lágbájá, ẹ máa wọnú bẹ lọ, ẹ máa wà àlùjánnà lọ. Eléyìí ńlẹ̀kùn tá ń pè ní Arrayan. Àwọn èèyàn ó máa wọlé, wọ́n ó máa wọlé lọ́kùnrin lóbìnrin lágbà. Nígbà tí wọ́n bá wọlé tán, Ọlọ́run ní ẹ̀yin màláíkà ẹ tilẹ̀kùn náà, kò sẹ́ni tí ó wọlé láti bí mọ́ àyàfi àwọn tí wọ́n gbààwẹ̀. Ẹ jẹ́ kí àwẹ̀ ó dáa, ẹ jẹ́ kí àwẹ̀ ó jẹ́ àwẹ̀ tí ó mú wa súnmọ́ Ọlọ́run ọba. Kì í sáwẹ̀ tá a gbà tá a tún máa ṣàbòsí, kì í sáwẹ̀ tá a gbà tá a tún máa sọ̀sọ́kúsọ lẹ́nu tí ó bá àwẹ̀ náà jẹ́. Òjíṣẹ́ ńlá Muhammad ó sọ fún wa náà àdísì tó kún ìpè ní ọmọ Abbas kọ́lọ̀ bá ní yọ́nú sí Abbas, ó sọ pé ní òjíṣẹ́ ńlá Muhammad ó jẹ́ nìkan tí máa ń fọ́wọ́ èèyàn, àìmọye ni tí ó kó jáde tí ó máa fọ́wọ́ èèyàn, tí ó máa tàwọn èèyàn lọ́rẹ. Kò sí ṣe ẹbí tí ò fún yín. Àwa nínú oṣù Ramadan kò sí tí ò lè gbọ́n èèyàn. Ìtalọ́rẹ máa ń hàn nínú Ramadan ju gbogbo oṣù yòókù lọ, pàápàá jùlọ nígbà tí Jibril bá wá bá tí ń ṣèdánilẹ́kọ̀ọ́ láàrin ara wọn pa Al-Qur'an. Nítorí náà àwọn tí wọ́n ní ẹ fáwọn tó ní, ẹ fún wọn ní tó jẹ. Olòmíì láì mọye mílíọ̀n, olòmíì ní bílíọ̀n nínú mùsùlùmí, ebi ń sì ń pa àwọn kan tó rí tó jẹ. Kí láǹfààní owó náà? Kò láǹfààní. Àǹfààní ẹni ó bá lówó kó wà àlùjánnà tó ga jù. Torí kíni? Torí fáwọn tó ní. Oṣù àsàlátù fojìsẹ́lá Muhammad sọ́sọ́lá, oṣù àtọrọ àforíjì, oṣù àdúà. Ẹjá kún fàdúà. Orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹjá sàdúà fún. Kò yẹ ká lọ́lọ́sì tí ò ní tí ó jẹ́ ní Nàìjíríà. Ọlọ́run kẹwàá. Oṣù àdúà la wà yìí, ẹjá sí ọ̀pọ̀lọpọ̀ àdúà lọ́kùnrin lóbìnrin nílé ní gbangba nínú jàmá. Kọ́lọ́ mọ́sá òfà kan ọba ilẹ̀ nílùú yìí, ìlú tọ́lọ́ nífẹ̀ẹ́ tó ṣe gbogbo oore sínú rẹ̀. Ẹjá kún fàdúà. Ọlọ́ọ̀bá tó lọ rẹ̀ ga, òun náà ni à ń bẹ̀ kó mọ́sá ìsì àlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa, kó mọ́sá ìgbà àwẹ̀ tí à ń gbà yìí nítorí títí ẹ, kó mọ́sá ìforí ẹ̀ṣẹ̀ wa jì wá. Àmín.